Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwò.
Èmi kan máa gbọ́. Bàbá ọlọ́dún máa gbọ́. Súnmọ́ wa níbí torí ìsúnmọ́ ni
làwọn mọ̀ ṣe ẹni.
Máa gbọ́ kébé. Offering time. Kébé máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Súnmọ́ wa níbí torí ìsúnmọ́ ni làwọn mọ̀ ṣe ẹni. Òrùn ló
ní tálíkà máa kú sí. Sátìlẹ̀ jẹ́.
Kébé máa gbọ́, máa gbọ́, máa gbọ́.
Súnmọ́ wa níbí torí ìsúnmọ́ ni làwọn mọ̀ ṣe ẹni. Sọmọdé tàgbà ló mọ ìyẹn nílé, wọ́n tún mọ ìyẹn lóde. Ìwà ìrẹ̀lẹ̀ èyí tó mọ̀ ọ́ wù láyé fi pọ́n ẹ̀ lé.
Orí ọlá
tó mú wáyé ló ń yọ ọ̀tá lẹ́nu tó fi ń sọ̀sọ̀kúsọ ṣáma wò wọ́n lóye.
Kébé.
Òun pọ́n wọn lé, òun fún wọn lọ́wọ́ jẹun, ó tún fún wọn lẹ́wù wọ̀. Olúwa ló fi rán ẹ, ẹni robi sí ẹ wà láì kò ní tẹ́gbẹ́.
Tèpè kọ́ o. Tèpè kọ́ o. Àlìyáyé kọ́ létí. Ẹni máa ní kó má ṣe tìyẹn.
Kódà kò ní lówó.
Tèpè kọ́ o. Kì í ṣe pé
Láíláí.
àwọn èyí tí mo wí.
Àrùn àrọ̀ mọ́. Alábìàmọ́ kì í ṣe pè.
Ẹni máa ní kó má ṣe tìyẹn.
Kódà kò ní kọ́lé.
Bàbá aládùúrà ẹ̀wọ̀ tèmi. Tèmi kọ́. Àmọ́ Kollington ni mò ń wí lọ́wọ́. Kollington ẹni bá ní kó má ṣe tìyẹn.
Kódà kò ní lówó.
Bó bá wẹ̀ mọ́.
Ọdí rẹ̀ lọ́kọ̀ ilé.
Àníṣe. Ẹni máa ní kó má ṣe tìyẹn.
Kódà kò ní lówó.
Tèmi kọ́ o. Àdúrà ní orí kébé bísí ó náwó lọ́wọ́. Kábíyèsí bísí ó náwó lọ́wọ́. Àwọn ìjòyè ńlá bísí
wọ́n náwó lọ́wọ́.
Àwọn onílé bísí
wọ́n náwó lọ́wọ́.
Kábíyèsí fúnra rẹ̀ bísí Nítorí kébé kọ́ wọ́n náwó lọ́wọ́.
wọ́n náwó lọ́wọ́.
Ọ̀rọ̀ tí mo bá lọ lọ́wọ́
finish matter.
Chapter 1 verse 2. Ẹni bá ní kó má ṣe tìyẹ kódà kò ní kọ́lé. Bó bá wẹ̀ mọ́.
Ojú rẹ̀ lọ́kọ̀ ilé.
Ẹni bá ní kó má ṣe tìyẹ
kódà kò ní lówó.
Bíbí kọ́. Bó bá wẹ̀ mọ́.
Ojú rẹ̀ lọ́kọ̀ ilé.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé jíjẹ ni ẹni ronú mọ́ kókó rí sọ̀rọ̀.
Gbogbo fi ṣàlàgà ọ̀rẹ́ nìkan níṣẹ́.
Torí kébé òjò.
Wọ́n wọṣọ lọ́wọ́ ọmọ ṣaṣọ kele. Lójú òtọ́rọ̀ ẹ̀rù wọ̀ lọ́wọ́ ọwọ́ ṣaṣọ kele. Bí wọ́n lóògùn ọ̀rọ̀.
Kọ́lá wọlé òní
wò ṣaṣọ kele. Ìwọ ni wọ́n fà ọkọ̀
Lọ́kọ̀ ọ̀yà àwọn o, ṣàṣàkèrè. Gbogbo ẹbí wọn, gbogbo lọ́kọ̀ ọ̀yà àwọn o, ṣàṣàkèrè.
Lọ́la mi sí sàlám, ó ń lọ́wọ́ lọ́wọ́. Lórí ìdílé
Láyé
àdàbí sí sàlám, ó ń lọ́wọ́ lọ́wọ́. Àdì méjì náà ìbára lóye.
Ó náwó lọ́wọ́.
Àdàbí sí sàlám.
Ó náwó lọ́wọ́.
Bó bá wẹ̀ mọ́.
Ojú ire lọ́pọ̀ ilé.
Bó bá
Ojú ire lọ́pọ̀ ilé.
bó wà fi lóko
Ojú ire ní sàárẹ̀.
Bó wà fi lóko jọ.
Ojú ire ní sàárẹ̀.
Bí màlàbí sí mi bá ti ire.
Àbùṣebùṣe báwo dárò tó dárò aṣọ ẹ̀ ní yóò fi rẹ̀. Ọ̀nà tó lọ sùn ara ẹ̀ ní yóò fi gbà.
Ẹni bínú rẹ̀ o.
Ara ẹ̀ ní yóò fi ṣe.
Your Excellency. Your Excellency. Africa rí wí o. Your Excellency. Your Excellency. Gómìnà Kwara yìí
Ilé kọ̀kọ́.
Gómìnà ìpínlẹ̀ Kwara
Ilé kọ̀kọ́.
Ọ̀dọ́mọdé aláfẹ́ tó lórí gbígbé. Ọ̀dọ́mọdé
aláfẹ́ tó lórí gbígbé.
Your Excellency máa gẹ́gẹ́ bó. Fine man no peoples. Kwara kan àdúrà kan. Kwara kan. Àbíkà Àbíkà Raza Akẹ́kọ̀ọ́. Ọmọ àdìgá ìwúwáyé. Wàsíù. Ọba ìṣẹ́gun Wàsíù. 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 Ọba ìṣèlú Wàsíù. Wáyà. Wàsíù. Àwọn ìṣẹ̀lẹ̀. Wàsíù. Ire ní tèmi tìyẹ. Wàsíù. Ọmọ ìbára ló yẹ ká
Wàsíù.
Mọ́tò, mọ́tò sà, mọ́tò. Ó jẹjà mọ́.
Dọ́kítọ̀ Muhammadu mi ti ká lára Tàbíkì ẹlẹ́sìn òwò. Ẹ bá gbọ́ Arọ́lá TV ẹlẹ́sìn òwò. Arọ́lá TV
Ẹlẹ́sìn òwò.
Ẹlẹ́sìn ògbó.
Bẹ́ẹ̀ ní àfa ńlá dédé náà ló tún ṣe.
Àrólá TV. Ẹlẹ́sìn ògbó.
Ẹlẹ́sìn ògbó ni mò ń wí lọ́wọ́lọ́wọ́. Àlùláyé méjìlá dókítà Muhammadu Taofiki ọ̀ríjìnà àrólá TV.
Ẹlẹ́sìn ògbó.
Torí agbádá ńlá tí ó dá.
Ọwọ́nú ẹ̀kọ́ ẹ̀kọ́ òkú. Ẹ̀wọ̀n títí o. Ọwọ́nú ẹ̀kọ́ ẹ̀kọ́ fáyà. Aṣọ àràjù o. Ojú mẹ́lẹ́ gbogbo wá sí. Wọ́n bá kìlọ̀ fọlárò. Ó yẹ fọ̀rọ̀ wọ́n kiri.
Òun bá wọn wáyé.
Ìwọ òbí bá wọn lọ.
Òun bá wọn wáyé.
Ìwọ òbí bá wọn lọ. Ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin. Ṣèbí ilé ayé, ilé ayé, ilé ayé, ilé pàdé ara wa.
Mádẹ́kẹ́ bó. Ọkọ̀ rájìyà bí bèbè. Ọkọ̀ rájìyà kò
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV was.